Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemies be scattered. Almighty God, we give you honor and adoration for your kindness and mercy in our lives. I thank you that you've given me another opportunity to pray today, and I know whatever we say today, you shall justify yourself. For in Jesus Christ's name I pray. Amen. Ọlọ́run, a dúpẹ́ ní ọwọ́ rẹ pé o fún wa ní oore ọ̀fẹ́ láti gbàdúrà lénìí àti láti bá wa sọ̀rọ̀. Gbogbo ohun tí a bá dẹ̀ sọ lénìí, Ọlọ́run ó jẹ́rìí ara rẹ, ó sì ṣe ara rẹ lógo tó gbàdúrà kan Jésù sọ̀rọ̀ àmín. Don't be annoyed. I keep telling you people, I don't love dropping contents, spiritual contents that you want to practicalize and it will not manifest, or to look as if I'm a fraud. So I love going on fasting and prayer, spiritual sojourn, researches and this to find out what is easier for almost everybody to get at least 50 to 70% result or above. And that's the reason why you have not seen me for some time. Ìdí tí mi ò fi tẹ́ ẹ̀ fi rí lẹ́nu ọjọ́ mẹ́ta máa tẹnu mọ́ fún wa, mi ò fẹ́ràn kí n sọ pé nínú ẹ̀mí àbágbára ẹ̀mí mọ́ báyìí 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 lèèyàn máa lo orúkọ áńgẹ́lì báyìí lèèyàn máa pè nǹkan báyìí lèèyàn máa ṣe kẹ má wàá rí èsì. Á dà pé mo ti lù yín jìbìtì tó ẹ̀ máa àtàwẹ̀ àti àdúrà àti ìrìn àjò ẹ̀mí àti ìwádìí káàkiri kí làwọn èèyàn lè máa lò tó jẹ́ pé èèyàn tí ò tiẹ̀ go spiritual òun gan lè practice ẹ̀ tó yẹ pé á tiẹ̀ get result díẹ̀ àbí kó fẹ́ get dé 50-60%. The one we spoke about the last time was the scrubbing stone for the this thing and the negative effect and how to cast out the negative effect in it. What I'm going to talk about today, I've said it about many times about salt. I will teach you how to use salt, rice, water, lemon, cinnamon, ginger, garlic, onion, charcoal, how to use them to attract positive energies and how to drive out negative energies. So let's talk about, we can't even finish talking about how to use salt for a year. We can't finish the power in using salt. But this is how I will teach you, what I will teach you today. Negative energies can come from your toilet or your bedroom, because that's where you cast, you take your bath and you do your number one and number two, which is urine and excreta in the toilet, and you take your bath. Dermatologist will tell you all that the dead skin, you wash it away, they are there. The evil arrow, they are there in the toilet and the bedroom. So how do we use salt to drive out negative energy from our toilet and our bedroom so that positive energy can come back? The cheapest way for the toilet, take a handful of salt like this. Make sure not just one hand, two, one, two, then join them together and pray against every evil forces, every evil and negative energy in your house. Pour into the toilet. Take another one, pray like that, and pour it on the floor of the toilet, or you can even go and sleep. Tomorrow morning, flush it. It's as simple as that. The same thing for the kitchen, the toilet, I mean the bedroom. Handful of salt. Pray against negative energies and just pour it on the floor. You can even do it in your kitchen too. Go and sleep. Tomorrow morning, for the bedroom, wash it away. For the kitchen, sweep it and go and throw it away. You start seeing changes in your lives. It's as simple as that. Kí ni mò ń sọ?
Báwo la ṣe ń lo iyọ̀ láti lé àwọn agbára ẹ̀mí òkùnkùn àbí ẹ̀mí burúkú jáde nínú toilet, kitchen, bathroom ló máa ń pọ̀ sí jù. Tá bá fẹ́ lò fún toilet, á bu iyọ̀ ẹ̀kún ọwọ́ kìíní, ẹ̀kún kejì, á wá papọ̀ báyìí, á gbàdúrà sí gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo agbára òkùnkùn, gbogbo ibi èrò burúkú tó wà ní àyíká ìdá nínú ilé yìí tó gbanú ibi ìwọlé, ó yẹ máa jáde, ẹ dà sínú ìjókòó toilet yín. Tálẹ̀ jẹ́ pò náà lẹ́ ń lò, ẹ dà sínú pò yẹn. Ẹ tún bu ọwọ́ mi bẹ́ẹ̀, ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ẹ tún gbàdúrà sí, ẹ dà sí gbogbo ilẹ̀ toilet yẹn. Ẹ lọ sùn. Ìbájẹ́ yìí nìkan kọ́ lẹ lọ, ẹ lọ sùn. Tó bá láàárọ̀ lẹ lọ gbá dànù, ẹ fomi ṣàn dànù. Tó bá jẹ́ balùwẹ̀ náà, ẹ ṣe máa ṣe náà nìyẹn. Kọ́ fomi gbá. Táyà pẹ́ yìí nìkan kọ́ lẹ lólé, tẹ́lómi bá ti ṣàn dànù, ẹ tíṣà ti ṣe tí ó máa ṣiṣẹ́. Kíṣìnì, ẹ gbàdúrà sí bẹ́ẹ̀ náà, ẹ dà sí gbogbo ilẹ̀ kíṣìnì. Kẹ́ tó ṣe ní ẹ̀ẹ̀mẹ́ta, ẹ rí ìyípadà. Ẹ máa fi ṣe bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ máa rí ìyípadà ṣáá ni. Agbára Ọlọ́run ni, àṣẹ tọ́lọ́run fún iyọ̀ ni, wọ́n máa fi ń lé ẹ̀mí òkùnkùn dànù. Bí tí mo lè sọ fún wa nìyẹn. Ohun tí mo mọ̀ tó dẹ̀ dá mi lójú, tí mo wádìí ẹ̀, tí èmi náà dẹ̀ gbàdúrà sí, tí èmi náà dẹ̀ ti lò pé ó ń ṣiṣẹ́ déédéé. Ẹ jẹ́ a gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọpẹ́ gba ìgbà ògo. Ọlọ́run, onáwà ní ìyà ayé láti mú ayé dùn. Èyí tí mo kọ́ wọn nípa iyọ̀ lénìí, Ọlọ́run jẹ́ kó lè rí lò, jẹ́ kó jẹ́ fún wa. Ìyanu kó ṣẹlẹ̀, kọ Jésù Kristi Olúwa, àmín. Father Lord, we give you honor and adoration for your kindness and mercy. What I have said today about salt, let people use it and let your glory be shown in their life. Let your power manifest. Let them give testimony that truly you have empowered salt to cast away evil and to bring blessings. For in Jesus Christ's name I pray. Amen. Shalom. My number remains the same, +234 834 +234 80 34 70 1232. Subscribe, share, like, comment. Press the notification bell so that you can get more posting. Nọ́mbà mi ò yí padà, +2348034701232. Ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment, ẹ sọ fáwọn ènìyàn. Ẹ jẹ́ gbogbo akájà àǹfààní Olúwa. Ẹ pè mí lórí tẹlifíṣàn mi, Awe 1978 TV, WAWE 1978 TV. My TV station remains the same, both on Instagram and TikTok and our YouTube, even on Facebook, Awe 1978 TV. Shalom. Hosanna, Hosanna, Hosanna. Come thou, O Lord, and give your children peace. Olúwa sọ̀kalẹ̀ wá kó fún àwọn ọmọ ẹ lálàáfíà. Àmín. Shalom.